Lẹ́yìn tó yege ìbò ààrẹ, Tinubu ṣàbẹ̀wò sọ́ba Akíọ̀lù. Bí ìgbà táwọn jagunjagun ayé ọjọ́un bá jagun àjàyè tí wọ́n sì fẹ́ẹ́ wọ̀lú padà, òbítíbitì èrò ni wọ́n tú yáyá jáde lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 5 oṣù kẹta yìí láti kí ààrẹ àfìbòyàn tuntun, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, káàbọ̀ padà sílùú Èkó láti Àbújá. Tìlù tìfọn làwọn olólùfẹ́ èèkàn olóṣèlú ìlú Èkó tó ti fìgbà kan jẹ gómìnà ìpínlẹ̀ Èkó náà lọ pàdé rẹ̀. Bí wọ́n ṣe ń kọrin bẹ́ẹ̀ ni wọ́n ń jó tí wọ́n sì ń kókìkí rẹ̀ bí akọni ọkùnrin tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó sì gbàwó bọ̀. Láti pápákọ̀ òfurufú Murtala Muhammed MMIA tó wà níkẹjà làwọn ìkàn ìkàn lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress APC ti lọ pàdé Jagaban, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pe ọ̀kan nínú àwọn orúkọ oyè rẹ̀. Lára àwọn tí wọ́n lọ kí i káàbọ̀ ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú, olórí àwọn òṣìṣẹ́ ọba Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé, Sẹ́nitọ́ Musiliu Ọbaníkòró àtàwọn òṣìṣẹ́ ọba míì. Láti Ìkẹjà ọ̀hún ni gbogbo wọn ti tọ́wọ̀ọ́rìn pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì wọn gbogbo. Tààrà ni wọ́n mórílẹ̀ ààfin Ìgà Ìdúngànràn tí ọba Rilwan Akiolu, ọba ìlú Èkó. Ibẹ̀ ni aláṣẹ ìkejì òrìṣà náà ti kí Tinubu káàbọ̀. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ àwọn olóyè onífìlà funfun nílùú Èkó pé ṣíbáṣíbá. Ṣé tèwe tàgbà ní sápẹ́ wọlíìlì? Iṣẹ́ àṣelàágùn làwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe kí wọ́n tó jẹ́ kí Tinubu bọ́lẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Ìrìn tí kò yẹ kó gbà ju ìṣẹ́jú péréte náà sì gba àkókò gígùn kó tó ráàyè wọlé. Bó ti ń ṣiṣẹ́ lọ́kọ̀ọ̀kan ló ń juwọ́ sáwọn ogunlọ́gọ̀ tí wọ́n wá ṣàyẹ́sí rẹ̀ ọ̀hún. Láàfin ọba Akíọ̀lù, Tinubu ní ìrìn àjò tóun là kọjá láti àsìkò ìdìbò abẹ́lé tí wọ́n ti fa òun kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje títí dìgbà tí ètò ìdìbò náà fi wáyé tó sì parí lọ́sẹ̀ tó lọ yìí kò yàtọ̀ sí ìdíje ife àgbáyé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó máa ń wáyé níbi tó jẹ́ ojú ogun àti eré ẹlẹ́mìí ẹṣin ni. Síbẹ̀ ẹgbẹ́ kan ṣoṣo ni yóò gbé ife lọ́lé. Ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn èèyàn fún àṣeyọrí òun. Bákan náà ló dúpẹ́ gidigidi lọ́wọ́ ọba Akíọ̀lù àtàwọn orí adé gbogbo fún àdúrà àti ìfẹ́ wọn. Lẹ́yìn èyí ló ṣàfihàn ìwé ẹ̀rí mo yege elétò ìdìbò INEC fún un, ó sì ya fọ́tò pẹ̀lú ọba àtàwọn ìjòyè láti ṣèrántí ìṣẹ̀lẹ̀ amọ́kànyọ̀ ọ̀hún. Ó wá ṣèlérí pé gbogbo ẹ̀jẹ́ tóun jẹ́ lásìkò ìdìbò lòun yóò ṣiṣẹ́ lé lórí. Ó nóun ò sì ní jẹ́ àwọn tó rọ̀jò ìbò fóun àti gbogbo ọmọ Nàìjíríà kulẹ̀ tóun bá ti gbọ̀pá àṣẹ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.